Káàbọ̀ sórí ìkànnì ẹ fún abalẹ̀ fún adáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa. A máa play fún yín nípa governor wa Ṣèyí Mákindé, torí ẹ̀ ní ààrẹ Almaroof tó fi jáde tó fi tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa governor wa Ṣèyí Mákindé. Kí làwọn nǹkan tí governor wa Ṣèyí Mákindé tó ṣe tí ààrẹ Almaroof tó fi jáde tó fi tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí? Ààrẹ Almaroof máa tú àwọn àṣírí nípa, ó máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa governor Ṣèyí Mákindé. Ẹ wo, ká má fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ká dẹ̀ má fọ́ àkókò wa ṣòfò, ẹ ká sojú abẹ́ ń kó.
Ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí onílé, mo kí àlejò, mo kí oyún inú, bẹ́ẹ̀ ni mo kí àṣẹ ẹ̀dì. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ láàárọ̀ yìí, òní mi ṣe ní dúró káwọn èèyàn wọlé. Ó ti yé wa o. Àwo ibi tí ọmọ Yorùbá ń gbé ọ̀rọ̀ lọ, àwa tá a wá jẹ́ ọlọ́gbọ́n nílẹ̀ Yorùbá wá gbé síra wọn. Kò sí ẹni tí ó lè gbé Ọ̀yọ́ kọlu Ìbàdàn, kò dẹ̀ sí ẹni tó lè gbé Ọ̀yọ́ kọlu Ògbómọ̀ṣọ́. Àmọ́ gbogbo system tí governor wa Ṣèyí Mákindé ń ṣe, ó yé wa. Wọ́n lẹ́ni tó ṣe oògùn tó ṣe àfẹ́ẹ̀rí fáyán, wọ́n lòun náà ló kúkú ṣàrìnà kò fàdìyẹ. Ọlọ́run ní jẹ́ kí a rí àpadà sí burúkú nílùú Ọ̀yọ́ State. Ẹ farabalẹ̀, tó bá pẹ́ jù ní 30 minutes bí ṣe máa ń sọ, kò sí time. Governor Ṣèyí Mákindé, ṣe rí ìlú Ìbàdàn, ó jẹ́ ìlú olókìkí, ó jẹ́ ìlú alágbára, ó jẹ́ ìlú tó yẹ pé nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá ṣe jẹ́ yẹn, kò ṣe ìlú tí a gbọ́dọ̀ fọwọ́ wọ́ sẹ́yìn. Kódà tí ò bá ṣe pé ayé àwọn bàbá wa, táwọn bàbá wa láàfin ti lu ayé dáadáa, Ìbàdàn gan ló yẹ ká pè lólórí. Mi ì gbé yín mọ́ra o, mo mọ nǹkan tí mò ń sọ o. Ṣé wá rí àwọn ọ̀nà tí wọ́n wá ń gbà, àwọn kan tó ní yọkọlú yọkọlú Aláàfin kò wá tán bí. Ẹ bá mi ṣí àkíní yìí o, ìjà kọ́ o. Ẹni tó bá dẹ̀ gbéjà wá déédéé bẹ́ẹ̀ náà, àmọ́ ibi tá a máa rán wọn sí. We report you and block you. Ẹ fi comment tó make sense sílẹ̀, tọ́ọ̀tì títí ẹni. Àwa ti kúrò ń bẹ̀, a ti kọjá bẹ̀. Tá a bá ṣe live kan, tó bá máa wá wọn lọ ní Aláàfin àwọn kan, a ti kúrò ń bẹ̀. Ẹ ṣe míì, àsìkò tá a wà yìí, àsìkò ṣe míì ni. Téèyàn bá ń sọ̀rọ̀ kan tó kàn ń tẹnu mọ́rọ̀ kan tó kàn ń tẹnu mọ́rọ̀ kan, ó lọ́rọ̀ tó fẹ́ sọ ní avenue ni ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni jẹ́ fún àwọn tó fẹ́ rí owó. Bẹ́ẹ̀ ni ìtì lọ́bẹ̀ kò sọ̀rọ̀ nu wọn. Ẹ fi wọ́n lẹ̀, àtàláàfin àtọ̀ní, ẹ fi wọ́n lẹ̀. Èmi gángan bára mi wí, àwọn gan fi wọ́n lẹ̀, kó ní kálukú máa gbó bí ajá. Tẹ bá gbó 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 títí títí sí gẹ̀gẹ̀ ọ̀run yín bá fẹ́ yọ, ẹ máa fi Aláàfin lẹ̀. Láti lẹ̀ dẹ́lẹ̀, láti lẹ̀ dáyé ní Aláàfin ọ̀tí Ọ̀ọ̀ni náà ti máa ń ní ọ̀tá. Àwọn ọba méjèèjì yẹn, wọ́n wà nù ọba tó máa ń lọ́tà bọ̀. Ibi tí mò ń lọ́kọ́ nìyẹn. Bàbá wa Ṣèyí Mákindé, ẹ ṣé o, ẹ kú ìnáwó ọjọ́. Àmọ́ gbogbo ibi tẹ́ ẹ gbé gbà, ó yọ ọmọ Ọ̀yọ́. Àwọn kan ní a máa sọ̀rọ̀, èwo làì má sọ̀rọ̀? Sọ̀rọ̀ kó mọ̀ ohun tó máa sọ ni. Ìtìjọba máa fi wá ẹ kiri ò ní sọ, èèyàn máa fọgbọ́n sọ̀rọ̀ ni. We have right láti sọ̀rọ̀. Mo wá rí i pé àwọn kan ń ṣe débi pé àwọn kan wá sà ń tẹ́ wọ́n tẹ́tì mi lábẹ́ bíi pé kí n sọ̀rọ̀, kí n against Ìbàdàn àbí kí n against Ògbómọ̀ṣọ́. So káwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà kọ́ wá fún mi, káwọn ọmọ Ìbàdàn náà kọ́ wá fún mi, káwọn ọmọ Ilé-Ifẹ̀ náà kọ́ máa ṣe tiwọn, kọ́ ọmọ Yorùbá náà máa ṣe. Mò ń bọ̀. Ọ̀gbẹ́ni kan olóhùn eléko, mo máa sọ̀rọ̀ ẹ̀ ń bíbà ẹ̀ bọ̀ mi ní tí sọ́nsìn bọ́. Governor Ṣèyí Mákindé, ẹ ṣe dáadáa o. Nǹkan ni màá kọ́kọ́ fi ṣàkàwé fún yín ni pé bó ṣe jẹ́ governor Ọ̀yọ́ State ń sìn, ó wá ní àwọn ọmọ lábẹ́, ó dẹ̀ fi àwọn ọmọ yẹn, inú àwọn ọmọ lábẹ́ tó níyẹn, ó wá fi wọ́n jẹ councillor. Councillor ni wọ́n tẹ́lẹ̀, ó wá gbé wọn kúrò nípò councillor yẹn.
Ó wá fi wọ́n ṣe chairman ní under ẹ̀. Ṣèyí Mákindé ni mò ń bọ́, ni mò ń pa sọ̀rọ̀ yìí sí o, torí mo mọ̀ pé ẹni tó máa gbọ́ ni àwọn deputy governor Ìbàdàn, gbogbo wọn mo fẹ́ kẹ́ gbọ́. Ó wá fi wọ́n sí under ẹ̀, ó change wọn from councillor to chairman. Ọjọ́ wa sún síwájú, ó dẹ̀ ti wà nínú written pé wọ́n ló ṣe. Ọdún lọ bí ọdún ọdún, ó ti wá ń wọ bí 50, because now it's 50, close to 50 ṣá. Ẹ̀ẹ̀kan náà pàrà, àwọn ọmọ chairman ẹ yẹn tó yẹ pé ìwọ ló grade wọn láti councillor sí chairman, àwọn wa sọ fẹ́ pé àwọn máa fẹ́ máa bẹ́ẹ̀ du ipò. Bó ṣe rí nìyẹn o. Ṣe rí, àwọn ò lè bá Ìbàdàn jà torí nǹkan kan náà ni wa wà láàyè ajé. Àmọ́ history ò ní gbàgbé ara ẹ̀. Ṣe rí, history tí ò ní gbàgbé ara ẹ̀ ni pé mo rí pé lójú tèmi, kí tó lọ sórí history yẹn, mo rí pé Ṣèyí Mákindé ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yẹn ni, torí àwọn governor tó lágbára ju Ṣèyí Mákindé tí wọ́n dánwò, wọn rí ṣe. Kódà gbàtàkàlà dánwò pẹ̀lú Aláàfin, ó padà tẹ́ ni. Bàbá ní tó bá wọlé màá ṣígbá, kò wọlé. A lè rí irú Adéyẹmí mọ́, èpè kọ́. Àmọ́ fẹ́ kẹ́ mọ̀ pé bí èèyàn bá ṣe pẹ́ nípò ọba, bẹ́ẹ̀ ló ṣe máa máa lágbára sí i. Àmọ́ àwọn kan tó yẹ pé nígbà tí ọba kan jẹ, ìkan nínú àwọn tó ń gbìjà ọba náà, òun ló kọ́kọ́ bú ọba yìí àti kò ń bẹ̀. Gbogbo yẹn rewind ọ̀rọ̀ yẹn sẹ́yìn. Àmọ́ nǹkan tẹ́mi rí tí Governor Ṣèyí Mákindé ń ṣe, ó wò pé kóun ṣe kóun tó lọ. Governor yìí wá ń ta àbùkù governor táwa pọ́n lé lójú tèmi. Àwọn ò ní bú governor, but ẹ̀ ń ta àbùkù lu ìlú Ọ̀yọ́. Ẹ fẹ́ gbé agbára Aláàfin lọ́lẹ̀. Tí mo fi wà concern, tí mo fi take time mi, mo fẹ́ gbọ́n tí everybody máa sọ. Governor Ṣèyí Mákindé, ẹ dẹ̀ mọ̀ yí pé aáwọ̀ tí ó wà lára Aláàfin tá a ṣẹ̀ṣẹ̀ fi jẹ, èmi ò lè sọ pé yìí lè fi Aláàfin jẹ òtóró yé mi. Ẹ kàn wà ní position governor láti fún Aláàfin ní certificate ni. Ìwọ kọ́ ló fún Aláàfin jẹ, Ọlọ́run kàn sí ẹni ẹ tó yẹ pé ìwọ ló máa wà. But Governor Ṣèyí Mákindé, lọ́dọ̀ tèmi àtàwọn míì, you could have been the best governor so far. Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́ púpọ̀. Ọlọ́run dẹ̀ fún ẹ ní agbára láti jẹ́ pé ní time tiẹ̀ ló fi ọba bíi mẹ́fà jẹ. Ìwọ nìkan tán, ó fà sẹ́yìn jẹ, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jẹ, Olúbàdàn jẹ, Òfolúgbọ́n jẹ, Afàrẹ̀sà jẹ, Òfàláàfin jẹ. Ẹ ti ó yẹ kó ti yé yín. Time tiẹ̀ ní gbogbo àwọn ọba yẹn kú. Time tiẹ̀ náà ló fi wọ́n jọba. Kò bá máa jẹ́wọ́. Governor Ṣèyí Mákindé, ẹ ti gbàgbé ó ní position Aláàfin in entire in Yorùbá land kò ṣe position tá a lè tọ́ ìpẹ̀lú. Position Aláàfin ò ń ṣe position tí wọ́n ń tà. Àṣé Ṣèyí Mákindé ń ta, ó ń dẹ tàkúté fún wa ni. Kò wá sí ẹjọ́ lọ́wọ́ Ṣèyí Mákindé. Bàbá wa Adéyẹmí ló fà á. Bàbá ló kẹ́ranko lọ́gbọ́n. Bàbá ló kẹ́ranko lọ́gbọ́n tó tí ò fi tó dẹ tàkúté, tí ò bu yẹ̀pẹ̀ sí. Ẹranko máa rí pé ò bu yẹ̀pẹ̀ sí. Tó bá jẹ́ gbà tí bàbá wa Adéyẹmí dé, kábíyèsí Olúbàdàn wa tèní, tó bá jẹ́ gbà tí bàbá wa Adéyẹmí dé wọn ní adé ní 1976 ní bàbá ti bu yẹ̀pẹ̀ sí ni, kò ní sí nǹkan báyìí. Tó bá jẹ́ gbà tó dé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ládé, kò ní sí nǹkan báyìí. Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ kíní yìí o. Ọ̀rọ̀ ebú kọ́ leléyìí o. Anybody lè bú mi o, bọ̀ olóòótọ́ kò ń lẹ́ni. Ṣé mọ̀ yí pé Aláàfin ìpẹ̀kun ọba ni nínú ọba? Mo tún ráwọn kan náà sìn, àwọn kan tiẹ̀ ti tún yí ìtàn padà. Wọn number 16 ni mi ní lọ́bẹ̀. Ìpẹ̀kun ọba ni Aláàfin. Aláàfin dẹ̀ jẹ́ ọba kan ńlá tí èèyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Kó tó dárúkọ ọba márùn nílẹ̀ Nàìjíríà lénìí, wàá pe Aláàfin. Bó pè ṣàkọ́kọ́, wàá pè ṣe kejì. Rotation ẹ̀bọ ìwà nìyẹn. Ibẹ̀ náà ni Ṣèyí Mákindé ti wá ní kó máa rotate ní chairmanship. Ó fẹ́ fi ọgbọ́n yẹn bíi pé Ṣèyí Mákindé, bẹ́ẹ̀ mi ṣe rí, mo rò pé Ṣèyí Mákindé gangan mọ̀ọ́mọ̀ fẹ́ tẹ ojú Aláàfin yìí, ó fẹ́ tẹ̀ mọ́lẹ̀ ni. Ojú ayé ló ṣe fún wa, bàbá Ṣèyí Mákindé, ẹ má bínú, torí tá a bá sọ̀rọ̀ yìí kò dáa. Ìdí tí mo dẹ̀ fi ní ojú ayé ni, Ó rí pé time yìí, Ọọ̀ni ni wọ́n fi ṣe chairmanship gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Àwọn Ọọ̀ni àti Aláàfin tó wá ní pátá lórí dìde fún mi, dìde fún ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa ṣe ọ̀rọ̀ mi gbọ́. Èèwọ̀ ni Aláàfin ò lè dìde fún Ọọ̀ni. Èmi tí mo sọ fún yín, bàbá wọ Ọọ̀ni ìrìṣà gangan mọ̀ pé Aláàfin ò lè dìde fún òun. Kí là ń jà fún? Ẹni tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọọ̀ni gangan, ẹ pé Ọọ̀ni níkọ̀rọ̀. Àwọn àwòrò ṣàṣà Ilé-Ifẹ̀ àtàwọn àwòrò ṣàṣà Ọ̀yọ́, wọ́n mọ̀ pé Ọọ̀ni ò lè dìde fáláàfin, Aláàfin ò dẹ̀ lè dìde fọ́ọ̀ni. Kí la wá ń fà? Ẹ jẹ́ ká fìtàn gidi lẹ̀ fún ọmọ wa. Ẹ jẹ́ ká kó òǹdí ìdó eré ọmọdé ni. Bọ́ bàbá wa Ṣèyí Mákindé, ó ṣe yìí bọ́ ò ṣe dáadáa, nítorí pé báwo ni ẹ lè wo pé history, ìtàn ti lọ, ìtàn eléyìí ò tí ì pẹ́ o, torí gbogbo àwọn tó ń sọ ìtàn eléyìí, wọ́n ti bí wa, wọ́n ti bí ẹ. Ìwọ tó wò mí, wọ́n ti jọ bí wa. Ìwọ tó kódà, ìwọ tó bá jẹ́ ọmọ 1980 níbí, ìwọ gan máa bá wọn ní à 4 years ago ni o, ìgbà kò pẹ́ tán bí mi. This gbogbo scenario yóò happen ní 1976. Àwa ti àwọn ti bí àwa, àwa ti wà ní primary school now. Àbí kí là ń sọ? 1976, àwa ti wà ní primary school. Ìtàn yóò pẹ́. Mo kàn máa rọ bàbá Ṣèyí Mákindé àti gbogbo àwọn gómìnà tó bá wà àti gbogbo àwọn tó bá so Ṣèyí Mákindé, tó bá so wọ́n pọ̀, mo máa rọ̀ wọ́n. Eléyìí, ẹ fẹ́ dá ìjà àgbà lẹ̀ ni. Kò yẹ kí bàbá wa Olúbàdàn àbí bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kí wọ́n náà fẹ́ máa du ipò chairmanship pẹ̀lú Aláàfin lọ́yọ̀ọ́. Kò dáa. Ẹ jẹ́ àsòótọ̀rọ̀, kò dáa. Awítọ́sìn àwọn kan bọ́ bẹ́ẹ̀, wọ́n ní kò yọkọ̀tún yọkọ̀ kò wá tán bí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀. Èmi wá wò ó pé ẹ lè bring agbára Aláàfin down nìbàdàn, but ẹ lè ní Ọ̀yọ́ State, I mean, but ẹ lè bring ara agbára Aláàfin down in the whole world. Ṣe rí challenges ni ó wá, ó dẹ̀ máa lọ. Ẹ fún bàbá wa Aláàfin, ẹ fún bàbá yìí nísinmi. Ẹ má jẹ́ kí ọba yìí regret ipò ìjọba. He never faced this kind of thing, but bàbá náà ti mọ̀ wípé challenges làláàfin o. Ẹ má jẹ́ kó regret pé òun wá jọba. Kò kúkú gbowó fúnyàn kankan, kò dẹ̀ bribe anybody. Bàbá wa Wándé Abímbọ́lá tó dífá, bàbá wà láyé, bàbá ò tí ì kú. Onífá tó dẹ̀ dífá náà kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, wọ́n dẹ̀ confirm ẹ̀ tí bàbá wa fi jọba. Gbogbo ẹ̀yin pásítọ̀, wòlíì, tẹ́ ẹ bá ń sọ wípé àwọn olóṣèlú ló fi jọba, olóṣèlú kọ́ ló fa Aláàfin jọba, ìlú ló máa mú ọba. Kódà olóṣèlú kọ́ ló fi Ọ̀nìrìṣà jọba, ìlú ló mú ọba. Tó bá dẹ̀ ti di pé wàhálà ń ṣẹlẹ̀ tí wọ́n tètè rójútùú, wọ́n wá consult, wọ́n á consult oracle. Ifá wa ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Agbó àwọn kan ní wọ́n fífá jọba lọ́yọ̀ọ́, wọ́n ṣe kinní kan. Tó bá ti di kàráǹgídá, wọ́n máa padà fífá jọba. Ṣé ní gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ wà lágbàáyé, a nídìí láti máa bú yín mọ́. Ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà kò kàn mí kò kàn mí, ìwà kí n tèmi ń bẹ̀, òun ló ń ṣe wá. Ṣé wá rí Ṣèyí Mákindé eléyìí, tẹ́ ẹ bá kọ̀ọ̀sì ẹ̀, tó bá tẹ́ bá padà ṣe tẹ́ ẹ fi lọ, Ṣèyí Mákindé, wàhálà tó dálẹ̀ yẹn títí tó máa fi kó àrọ́mọdọ́mọ gbogbo wa, wọ́n á gbọ́ ìsìn yẹn pé wọ́n ló bàjẹ́. Báwo lèèyàn kan ṣe máa jẹ́ ókè sí? Ẹ jẹ́ kí n wo sáàpù pé Alákẹ́ of Ẹ̀gbá ní chairman gbogbo Ẹ̀gbá, gbogbo ọba lọ́ba tó bá wà bẹ́ẹ̀. Àwùjalẹ̀ Ìjẹ̀bú ó ní chairman gbogbo lọ́ba lọ́ba. Ọ̀ọ̀nìrìṣà ní gbogbo chairman gbogbo lọ́ba lọ́ba Ilé Ifẹ̀. Aláàfin ní chairman gbogbo lọ́ba lọ́ba Ọ̀yọ́. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ má jẹ́ ká fi nítorí pé sentiment yí pé mi ì mọ̀ bóyá òyìnbó yẹn da pé nítorí ó jọmọ Ìbàdàn.
Ṣèyí Mákindé, wá wò pé time yìí, nǹkan tó lè ṣe nìyẹn. Ṣèyí Mákindé, kudos tí mo gbé fún ẹ, torí ẹ̀yìn ẹni mo wà bíi ké àmọ́ tún sọ lẹ́nìí. Mo fi Ọlọ́run búra, èmi personally, ẹ̀mẹ́fà ni mo campaign fún Ṣèyí Mákindé ní alákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀ sàn. Ìyẹn kọ́ la fẹ́ jẹ bọ̀, kó lè mọ̀ yí pé kì í ṣe pé àwọn à ń sọ̀rọ̀ sí ẹ, àmọ́ tá a bá jọ bá ṣe wáyé, ẹgbẹ́ ni wá, a lè jọ sọ̀rọ̀, kájọ put every. Kì í ṣe pé tó bá ní ìjọba, the God, ìjọba o, gbogbo wa níjọba. Ọlọ́run kàn fi ẹ̀ṣọ́ lórí wa lọ́yọ̀ọ́ ni. Kíní kan ò yé mi o. Ọ̀yọ́, agbára táwọn bàbá wa ní, àwọn bàbá yẹn ò lo agbára yẹn kanlẹ̀. Níjọ́ tí wọ́n ti ń ṣe gómìnà tèmi ti dáyé, ọmọ Ọ̀yọ́ ò tí ì gbóòórùn gómìnà rí. State náà àbínú. Ìlú Ọ̀yọ́ ò develop. Gbogbo owó tó ń wà ní under federal government Ọ̀yọ́ State, Ìbàdàn ló ń jẹ́ jù, Ògbómọ̀ṣọ́ rí ń bẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta náà la rí yàtọ̀ díẹ̀díẹ̀ lọ́yọ̀ọ́ through Governor Ṣèyí Mákindé yìí náà ni. Àmọ́ ṣá o, èmi ń dá lójú fún yín pé Governor Ṣèyí Mákindé ò lè dá ìjálẹ̀ láàrin ọmọ Ọ̀yọ́ àti Ìbàdàn. Mo ní ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn lọ́rẹ̀ẹ́ rẹpẹtẹ. Ìyẹn ò tún wá ṣe kàǹkà. Ẹni tó bí gbogbo ọmọ inú mi fún mi, tó bí gbogbo ọmọ inú ẹ̀ fún èmi ààrẹ, ọmọ Ìbàdàn ni. Bẹ́ẹ̀ ni, torí mo ní jọ́kọ̀ tá a ṣe show tí ọ̀gbẹ́ni kan, mi fẹ́ dárúkọ ẹ̀, tó ń béèrè lọ pé kí n bo la gbolé ìyàwó tèmi Ìbàdàn. Insult upon injury, injury upon wounded. Bàbá Ṣèyí Mákindé, ẹ reframe ọ̀rọ̀ yẹn. I just want to keep quiet. Mi ìfẹ́ káwọn èèyàn mọ̀ because ọ̀rọ̀ lọ́balọ́ba yẹn náà ń sọ jù. Àwa ti kú lórí ibẹ̀, a ti kọjá ibẹ̀ yẹn. Ìwọ tó o bá gbọ́n, tó o bá wà lórí social network, tó bá ń wo Ààrẹ Almaroof, ẹ mọ̀ pé iṣẹ́ tèmi yàtọ̀ sí pé ọ̀rọ̀ ọba nìkan. Èmi wá bí mò ń advice àwọn èèyàn, mò ń sọ nǹkan tó yẹ ká ṣe, nǹkan tí n bá rí tó lè yọ wá lẹ́nu, tó lè kọ́ sí wàhálà fọmọ Yorùbá. Tá a bá rí, a máa post ẹ̀, a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Nǹkan tí èèyàn fi ń ṣe content nìyẹn. Ìwọ tó wá jẹ́ new kíní lórí Facebook, tó ti jù lọ́dún kan, ọdún 2, tó yẹ pé ọ̀bọ ọlọ́ba ló fi ń pa. Ìwọ tó yẹ pé o ṣe bẹ̀rẹ̀, kàkà kó o ṣe péjì ẹ kó da, èébú ló ń bú níbẹ̀. Wọ́n ń ṣe péjì bẹ́ẹ̀ yẹn. Àti 2008 làwa ti wà lórí Facebook. Àdẹ̀bàjẹ́. Mo bá àwọn ìyá kan jà nígbà kan, wọ́n flag page mi down. Page eléyìí mo ṣẹ̀ tún ṣí ni. Tẹ́ ẹ bá jẹ́ content creator, ẹ create content táwọn èèyàn máa lè máa tẹ̀lé yín, tó yẹ pé tó bá post nǹkan báyìí, kó tó di ọ̀la, pàtí léèyàn 500 tó máa follow ẹ, 300 tó máa follow ẹ. Bóyá ń ṣe nìyẹn. Tó bá ní page, tó o bá post, ò lè rí nǹkan kan, ò lè mọ̀yàn. Ṣèyí Mákindé, eléyìí tẹ́ ṣe lọ́tẹ̀ yìí ò dáa o. Bẹ́ẹ̀ ni, ó dùn àwọn ọmọ Ọ̀yọ́ bọ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe, torí ẹ̀yin lálágbára, ọ̀lẹ là wa. Àmọ́ history will never forget your name, I swear to God. Bí ìtẹ́ pass yẹn lójú tèmi, bí ẹ pé dìmánà yìí ó fi wá wàhálà ni, ó dẹ̀ fi ta àbùkù Aláàfin. Kábáwítà, àwọn kan á ní wọ́n tún Aláàfin, àwọn kan wọ́n advice ẹjọ́ tó lọ. Aláàfin lọ sí pèbí. Àwa táwọn tẹ́ ń lérò yàwó bá Aláàfin jókòó ń pèbí. Wọ́n dẹ̀ ti sọ instruction ìpèbí fún Aláàfin. Gbogbo tó máa wà bẹ́ẹ̀, wọ́n ti sọ instruction ẹ̀. Kò jọba rí náà, àkọ́kọ́ tó máa jọba nìyẹn. Kò bẹ́ anybody dúpò. Mo wá fi ń dá yín lójú, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ ẹ bá wà ní ìgbèríko, tẹ́ ẹ tún wá ń sọ òkò sínú ilé yín, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni kan ṣe sọ, ẹ lọ check blood yín, ẹ wo ọmọ ìlú tẹ́ ẹ jẹ́. I'm not reading any comment right now, but tí bá ti rí ìdí ẹ̀, tó bá fi comment tí ò dálẹ̀, màá block ẹ, màá report ẹ. Méjèèjì nìyẹn. Tó bá wù mí gan, mo lè gbé ẹ ṣépè.
Torí nǹkan tí mò ń sọ yóò tí ì dá kéèyàn kan búyàn kan bọ̀. Nǹkan tẹ́mi ń rò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní tèmi ni pé kí ló dé tó jẹ́ pé time tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, Ṣèyí Mákindé sì ní close to 2 years, kò tiẹ̀ jẹ́ kọ́dún yìí lọ, kò jẹ́ kọ́ bá pọ̀ oṣù kan. Ẹ̀yin yẹn bá mi reason sí o. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bá wà ń bì, ẹ̀yin tẹ́ ẹ bá jó lólùfẹ́ mi, kò ṣe dandan kó like mi, kò sí ẹ̀kẹ́ lómi rí. Kẹ́ wá wo comment àwọn tó lọ́pọlọ, kẹ́ ẹ rí comment àwọn tó ń dìndìnrìn, ẹ rí comment àwọn tí brain wọn ti yí sẹ́yìn, ẹ rí comment àwọn tó jẹ́ pé wọ́n kàn jókòó lé ní, wọn ò ní nǹkan kan tó ń ṣe, wọ́n máa yá 200 láti wá fi comment ni. Ajé, mo fọlọ́n búra, mo ti rí, mo jókòó báyìí, mi ní sọ ní Nàìjíríà náà ni wọ́n máa yáwó láti fi comment pé mo fẹ́ bú ẹni yìí sẹ́yìn, wọ́n á dẹ̀ ya owó láti fi comment. Bọ́ mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbé kínní yìí wò, kí ló ń bọ̀ lókè tí lè gbà? Téèyàn bá sọ̀rọ̀ kan tó bá ti di wàhálà, ẹ jẹ́ àṣemí, ẹ jẹ́ àjàjà ilé ká tún jàjà míì ni. Kò ṣe pé kakàn dúró lórí ọ̀rọ̀ kan. Àwọn kan tẹ̀ tí wàá sọ di avenue, àwọn kan fi ń pawó ni, wọ́n wá jókòó sórí ẹ̀, wọ́n tẹ̀bà, wọ́n wá ń ṣọ́ Aláàfin. Ìwọ tó ń ṣọ́ Aláàfin, tó ń wo àṣìṣe Aláàfin, à ó máa padà tẹ́ o. Wàá ṣọ́ Aláàfin débi pé tó bá yá fún ààrẹ ló máa mọ̀ wípé ó ti ṣe Ọlọ́run ọba. Àwọn ò ní pe èdèkéde fún yín tí ó ti yé yín. Àmọ́ Governor Ṣèyí Mákindé, mi ì tí ì fi topic tó dáa sí, màá change yẹn sìn, torí Ọlọ́run kàn gbé mi pé lọ sọ̀rọ̀ lórí ẹni bọ̀, mi mọ topic bọ̀, mo ti mọ. Governor Ṣèyí Mákindé, ẹ̀ ṣeré dáadáa as a governor tó jáde. Governor fúnra ara yín, ẹ̀yin náà mọ ọmọye ìgbà tó fi jáde, tó fi dìbò kọ́lọ̀ tó gbé ẹ débẹ̀. Àwọn ò hate yín o, torí ti bá hate Governor Ṣèyí Mákindé, èmi ò ní campaign fún ẹ o. Mo ṣe live show, gbogbo ọmọ Ọ̀yọ́, ìbò tó dẹ̀ rí jù, Ọ̀yọ́ Aláàfin ló ti rí. Come on, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká gbàgbé pé sentiment à ń sọ̀rọ̀ ọba sọ, kò sọ́ba kankan tó lè wá pàṣẹ ní Ọ̀yọ́. Kò sí ọba kan, ọba Ọ̀yọ́ kankan ò lè lọ pàṣẹ nílé Ifẹ̀. Kódà chairmanship ọlọ́ba lọ́ba tó ń sọ yìí náà, Ògbómọ̀ṣọ́, Aláàfin ò lè lọ pàṣẹ lÓgbómọ̀ṣọ́. Olúbàdàn ò lè lọ Ògbómọ̀ṣọ́ kó lọ pàṣẹ. Aláàfin ò lè pàṣẹ nìbàdàn. Gbogbo ìyẹn ọ̀rọ̀ gbà wáṣẹ̀ ni, kò lè ṣẹlẹ̀ mọ́. You can be the chairman of so ever. Wọ́n lè fẹ́ ṣe chairman gbogbo olórí the whole Nigeria ní kíní gan. I'm a spiritual leader, I'm a political leader. That is exactly nǹkan tó yẹ kẹ́ ṣe nìyẹn. Ẹ má sọ pé àkàwé, àmọ́ wé tá a kà níwọ̀nba tá a kà alọ́pọlọ rẹ̀ tẹ́ tó yẹ pé ẹ ní PhD in everything lọ. Yorùbá no spiritual leader in Nigeria, in Yorùbá land, anywhere. Ẹ jẹ́ ní Yorùbá nation. I'm a spiritual leader ní in our Yorùbá nation. I'm a political leader in our Yorùbá nation. Gómìnà Ṣèyí Mákindé, eléyìí tó ṣe yìí, owó Aláàfin lẹ̀ ní òkun Aláàfin lé. Ó ti bá ogun àti tó jẹ́ kínní sọ̀rọ̀, but gbogbo nǹkan tó ń sọ, àmọ́ pé àlágbára kankan. But Governor Ṣèyí Mákindé, refrain. Sun oorun tí èèyàn máa ń sùn, ìwọ ló làṣẹ lọ́wọ́ tó bá pass bill. Ó mọ̀ọ́mọ̀ ní time ti jẹ́ pé ó máa jára wọ Aláàfin, ẹlòmíì máa wọlé náà, governor míì máa wọlé lẹ́yìn ẹ̀. Nǹkan tó bá ṣe lè dà, ó lè kọ nǹkan sí. Kò sí nǹkan tó wà mí pé kí Aláàfin jẹ́ permanent chairman Ọ̀yọ́ State. Aláàfin ló di gbogbo Ọ̀yọ́ mú. Èmi àti ìjọ mọ̀, ẹ má jà parọ́ bọ́. Gbogbo nǹkan tí Ṣèyí Mákindé ṣe yìí, ó fẹ́ kí ìjà bẹ́ẹ̀ mi ṣe rò ó ni o. Ẹ mọ irú ìtawà náà sọ tán ní àti sọ ààrẹ ìwọ ló bẹ̀rẹ̀ bó ṣe rí ni. Aláàfin Ṣèyí Mákindé fẹ́ kí ìjà wà láàrin Ọ̀yọ́ sí Ìbàdàn, Ìbàdàn sọ́yọ́. Ibi tẹ́ ń babọ̀ yìí sìn, adìpọ̀ ọmọ Ifẹ̀ ò lè fẹ́ ọmọ Ọ̀yọ́, adìpọ̀ ọmọ Ìbàdàn máa ní mi lè fẹ́ ọmọ Ọ̀yọ́, adìpọ̀ ọmọ Òṣogbo Ògbómọ̀ṣọ́ máa sá fọ́mọ Ọ̀yọ́. Gbogbo àwọn tá à ń sọ yìí, under Aláàfin ni wọ́n wà. Mi ì fẹ́ sọ̀rọ̀ yẹn jù, torí tí bá sọ̀rọ̀ jù, ó lè fẹ́ ba àwọn ọmọ Ìbàdàn. Mi ì lè fẹ́ kí Ìbàdàn àtògbómọ̀ṣọ́ àti Ọ̀yọ́, mi fẹ́ ká ní kọ́rẹ̀.
Nítorí pé mo mọ̀ ẹ́ pé ọmọ ọba làwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àmọ́ fún wọn tó o bá mọ̀, my king, Aláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ ń gbàgbé pé mi ń ṣe ọmọ Ọ̀yọ́ mọ́. Mo ṣáà ti rọ ọmọ Ìbàdàn tó ń jà gidi pítípítí lórí ọ̀rọ̀ Aláàfin. Àwọn tí Aláàfin sọ di ọba ní ilẹ̀ Yorùbá kò ṣe kéré, kò ṣe kékeré. Gbogbo pátá, ẹ jẹ́ mu gbogbo Ìbàràpá méjèèje, àwọn náà ti ń forí bẹ́, àwọn náà ń sọ̀rọ̀. Ará Ìsẹ́yìn ń sọ̀rọ̀, ará Ògbómọ̀ṣọ́ náà ló ń fẹ́ jẹ, ará Ìbàdàn, ọba Ìbàdàn náà láwọn fẹ́ jẹ. Kò sí nǹkan tó bá ní bẹ̀. Èmi kàn máa advice Ṣèyí Mákindé, tẹ́ ẹ bá ṣe ipe kàn máa rotate ẹ̀, kò sí nǹkan tó láburú ń bẹ̀ bọ̀. Ẹ ronú pé àsìkò tí ń lẹ bàjẹ́ lójọ́ tèmi. Ààrẹ Almaroof, you purposely láti bring power bàbá yẹn down ni, kò dẹ̀ dáa, nítorí o ti mọ̀ yín pé Ọ̀wọ́ Adé ó jẹ́ nìkan tó gentle. Ah, Gómìnà Ṣèyí Mákindé, mo kí ẹ o. O lè wí pé wà máa ẹ̀ one on one. Mo kí ẹ ní kinní Aláàfin, bí ṣe kí bàbá wọ onírìṣà náà nìyẹn. Olúwo nìkan ni mi ríbi rí one on one. Mo lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ìjókòó, kò kúkú rí mi. Mo lọ bá a sọ̀rọ̀ yìí bí mo ti sọ̀rọ̀ oríṣiríṣi sáàrẹ̀. Ààrẹ ò ṣe mú mi kó dè mí mọ́lẹ̀ kó ní ìwọ ọmọkùnrin yìí, ó tún yọ̀ mọ́ mi ní Ààrẹ Ọ̀nà Kakanfò lógun ọ̀fẹ́. Bí ọmọ Yorùbá ṣe ń ṣe nìyẹn. Tá a bá ti jẹjẹ́ àparí ẹ̀. Ẹ má jàjà ká para wa, ẹ má jàjà ká kú, ẹ má jàjà pé mo ló fẹ́ rìn sí, ẹ má jàjà pé kinní. Èmi dẹ̀ ń sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń lẹ́nu, tẹ́ bá ti rí mẹ́nà mí kan, kẹ́ lọ gba ìyókù lẹ́yìn. Wàá pa, má jẹ́ ń sọ̀rọ̀, wàá pa àgbò mi wá ní sọ̀rọ̀ àgbò tó máa pa. Ọlọ́run jẹ́ orówó. Àwo ò nídìí láti báyàn jàǹbí tá a bá dé yìí. Ó la ṣe máa ń sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ dira. Àwo ò dira nítorí ọmọ Yorùbá ẹgbẹ́ wa, àwa dira níwọ̀nba tá a lè dì nítorí àwọn ará bí ni. Ọlọ́run ní mú wa sí ayé lọ́wọ́, Ọlọ́run ní pọ̀ ọmọ mọ́ wa lójú. Bọ̀ Governor Ṣèyí Mákindé, ẹ bá mi sun oorun mẹ́ta téèyàn máa ń sùn, kẹ́ ẹ ronú sọ̀rọ̀ mi. Ìwọ náà ní àsìkò ẹ lájẹsọ̀hún Ògbómọ̀ṣọ́. Tó bá jẹ́ pé Aláàfin àwọn Ọ̀yọ́mèsì wá ṣe dáadáa láti ilẹ̀ ni, mo fi Ọlọ́run búra, ṣèbá Láàfin ló yẹ kó gbé adé lé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lórí? Ṣèbá Láàfin ló yẹ kó gbé adé fún Olúbàdàn? Ṣèbá Láàfin ló yẹ kó dé Asẹ́yìn ládé? Tẹ́yìn ò bá mọ̀, àwa mọ̀, and you know. Ó dẹ̀ try pé kàn jẹ́ Aláàfin bọ̀gbà táwọn bàbá wa ti gbé ọwọ́ tó wù wọ́n, ọwọ́ táwọn bàbá wa kọ́kọ́ gbé wá ó dáa. Later la rí pé ó ti dán ọlọ́rọ̀ owó dé. Ilé ayé la ti bá. Kò sílùú tó ti ń jọba tí àwọn olóyè yẹn ò ń gba owó. Kò sílùú náà. Kẹ́nìkan jáde kó jáde kó wá sọ fún mi pé wọ́n jọba ń lu àwọn olóyè ò gba bribe, kó má pọ̀ jù ni. Olóyè máa gbà lọ́wọ́ lágbájá, wọ́n á gbà lọ. Mo mọ ya ọmọ Ọ̀yọ́. Mo ní àbúrò kan bíi tí mi fẹ́ dárúkọ, mo fi orúkọ bò láṣìírí. Mo mọye millions, mo mọye ilé ẹ̀ tó tà lẹ́kọ̀ọ́ tóun náà tún fi bribe, tí ó mọ̀ pé àwọn bàbá wa wọ́n kàn ń gbowó lọ́wọ́ anybody ni. At the end of the day, gbogbo àwọn ọmọ ọba tó sanwó, kódà àwọn kan náà, àwọn ọmọ ọba wa gan, wọ́n ti fa ọkọ̀ sórí payroll. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Aláàfin àgbà ọba ni nílẹ̀ Yorùbá. Ọ̀ọ̀nìrìṣà àgbà ọba ni nílẹ̀ Yorùbá. Alákẹ́ of Ẹ̀gbá àgbà ọba ni nílẹ̀ Yorùbá. Àwùjalẹ̀ àgbà ọba ni nílẹ̀ Yorùbá. Olúbàdàn àgbà ọba ni nílẹ̀ Yorùbá. Èsèmọ̀wé of Èkìtì àgbà ọba nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọba Olúgbọ́n, Àrẹ̀sà, Ọ̀rọ̀gùn Léèlà, Onípópó, Onísàbẹ̀, gbogbo àwọn tí mo wá dárúkọ yìí, Olúgbọ́n, Àrẹ̀sà, Onípópó, Ọ̀rọ̀gùn Léèlà, Alákẹ́tù, gbogbo àwọn tí mo dárúkọ yìí, nítorí pé Ọlọ́run ò kò sáfowó ńlá sọ́dọ̀ wọn, Ní ọ̀pọ̀lọpọ̀ ò ṣe mọ̀ wọ́n, ẹ̀gbọ́n Aláàfin náà jẹ́. Àwa máa sọ́n bí àwọn òǹsọ̀kà aláàsọ́mọ̀. Ẹ̀gbọ́n Aláàfin ni wọ́n jẹ́. Alákẹ́tù, Onípópó, Onísàbẹ̀, Ọ̀rọ̀gún, ẹ̀gbọ́n Aláàfin náà jẹ́ lóòótọ́ lóòótọ́ ni. Àmọ́ báwọn ọba mi ṣe ń sọ ìtàn yẹn, kò ṣe ìdíwé ìta máa fi pùtì ẹ̀ nìyẹn. Ìyá wa lè bí àwa márùn-ún, kó jẹ́ pé last month ló máa sọ lórí ẹbí ẹ̀ tí kí ẹ̀ fọpọlọ yín rò bẹ́ẹ̀ ni. Ah, tí Mọ̀rúfò bá dé, àní ṣe meeting yìí. Wàláì, báàrẹ̀ ò bá dé, àní ṣe meeting yìí. Ẹjọ́ ṣé mi mo dàgbà jù ni? Kí ló fà á? Owó ní tòun ò bá sílé, kẹ má ṣe dábàá. Ẹ jẹ́ á bá wa sòótọ́ ọ̀rọ̀. Owó ló ń tún gbogbo nǹkan ṣe. Ìyá tó bímọ márùn-ún, àkọ́bí ò máa lówó, àbígbẹ̀yìn náà ò máa lówó, ìkẹta ò máa lówó, ìkẹrin gan lówó díẹ̀, ìkarùn-ún tó kéré jù òun ló wá lówó jù. Ó dẹ̀ tún gbogbo àwọn ẹbí ẹ̀ ṣe, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló pọ́nlé. Tó bá wá pè é, tó bá wá fẹ́ ṣe meeting láàrin èmi àti yín, kẹ má jẹ́ ká parọ́, ọ̀rọ̀ ọjà kọ́ lélẹ̀. Tí wọ́n bá fẹ́ ṣe meeting, ṣé wọ́n lè ṣe meeting láì rí last month tó lówó lọ́wọ́? Wọn ò ní ṣe é. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní iyì ọmọlúàbí, ọ̀tọ̀ ní kéèyàn mọ nǹkan ṣe, ọ̀tọ̀ ní kó o jẹ́ léèbú, ọ̀tọ̀ ní kó o jọ́ mùtí, ọ̀tọ̀ ní kó o jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ọlọ́run fi kíní ẹ jí a, ó fi jí nkí a oníkálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀ la mọ̀ ọ́ ṣe. Bọ́lá ṣe dá akọ tó dá abo. Aláwọn obìnrin kan tó yẹ pé tọ́wọ́n bá dóko lójúmọ́ báyìí, wọn ò ní sùn. Aláwọn ọkùnrin náà míì tó yẹ pé tó ó ní nǹkan táwọn òyìnbó máa ń pè wọ́n, tó máa ń perú wọn, ó lórúkọ tó ń pè wọ́n. Kì í dẹ́ ṣe pé wọ́n mọ̀ mọ̀, bọ́lá ṣe dá èèyàn yẹn nìyẹn. Àfijọ́ tó bá ṣe kóṣù, kì í ṣe pé wọ́n mọ̀ mọ̀, bọ́lá ṣe dá nìyẹn. Aṣáà láwọn olórí burúkú ọkùnrin kan tó yẹ pé ọmọ kéékèèké náà máa ń tọ́ bọ̀ ń dì. Aláwọn ọkùnrin kan tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké náà máa ń láìkí kan bá sùn, tó kéré gan, ọmọ tí ò tí ì lọ́mú láyà làwọn míì bá sùn. Ṣé pedophile àbí kí náà perú àwọn yẹn? Mo mọ̀ òyìnbó yẹn. Wọ́n bàbá wa Ṣèyí Mákindé, àbọ̀rọ̀ la sọ fọ́mọlúàbí o. Èmi ò ready láti wá bèèbú o, àmọ́ òdodo ọ̀rọ̀ kò ní sọ pé ká má sọ òun. Ẹ jẹ́ ká tún ilẹ̀ Yorùbá ṣe. Gbogbo ìtẹ́ ń ṣe yìí, ẹ wọ Aláàfin ńlẹ̀ lójú Aláàfin Ọ̀wọ́ Adéǹsìn á ní governor fẹ́ràn òun. Tó bá dàsìkò election mi, àwọn governor mi àdé wọn á gbowó wa. Governor Ṣèyí Mákindé, ṣé tó o bá ti ṣe governor yẹn tán, o ò ṣe nǹkan kan mọ́ lọ́yọ̀ọ́? Ìbéèrè tí mo kàn ní fún ẹ nìyẹn. Tó bá ti ṣe governor yẹn tán, o máa padà sílé, o ò ṣe nǹkan kan mọ́ lọ́yọ̀ọ́ State. Àwọn tó jẹ́ ọmọ Ìbàdàn gan mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ò dáa. Mo fi Ọlọ́run búra, àwọn tó jẹ́ ọmọ Ìbàdàn, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ gan mọ̀ pé nǹkan tó ṣe ò dáa, torí ẹni ìtàn tí ò jìnnà ni. Ẹni tí ò bá mọ̀ kó mọ̀ lẹ́ni. Aláàfin bàbá Adéyẹmí gangan Lámídì tó kú, ah, kábíyèsí, ah, ìbà fún bàbá yẹn. Wọ́n ní láìkó ẹ̀gìrì àìfàwọ̀ ẹ̀ ṣe gbẹ̀du. Governor Ṣèyí Mákindé, ó ṣe dánrú eléyìí wò ńgbà tí bàbá wà láyé, kò gba lẹ́tà látàdọ̀ àwọn tó ju ẹ lọ lọ́dọ̀ àwọn àgbà lókè. Bọ́ńtò ó mọ̀ pé ọwọ́ adé ò tí ì ní grand, toró mọ̀ pé kábíyèsí Aláàfin ò tí ì mọ̀ èèyàn kankan, ó wá gbégbèsè tó wù ẹ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àmọ́ ẹni tí ò mọ̀yàn lẹ́nìí á mọ̀yàn lọ́la o. Nítorí o máa ṣe, ọmọ ẹ náà lè fẹ́ ṣe lẹ́nìí. Gbogbo ẹ tẹ́ wá ní Aláàfin ò ní pẹ́, ẹ jẹ́ ẹ̀pù yín. Èyí ń ṣépè fáláàfin o. Ẹ máa mind comment tí ò ní jẹ́ kẹ́ ẹ gbádùn ayé yín o. Èyí ń rokúro Aláàfin o. Gbogbo ẹ tẹ́ ń rokúro, ọ̀pọ̀ àwọn tó ń rokúro Lámídì, wọ́n síwájú ẹ̀ lọ ni o. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín. Ọba tí wàá ṣe ìpè bí ẹ̀ ó pé pérépéré. Èyí ń rokúro Aláàfin o. Fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ tí wọ́n ń sọ ẹni, mo rá ọ̀kan tó fò jáde bí iná wẹ́dà just nítorí pé Aláàfin lọ kí. He was invited by the president. Ó dẹ̀ dá president lóhùn, ó lọ bẹ̀. Sultan Sokoto, wọ́n invite ẹ̀ láti Sokoto wá sí Ọ̀yọ́.
Fún coronation, ẹni tó jẹ́ ọmọ ọba, tó jẹ́ ọmọ Ọ̀wọ́ Adé, which is Akimu Skime Adéyẹmí, ó lead kínní yẹn. Ó dẹ̀ gbégbèsè pé kábíyèsí, nígbà tẹ́ ẹ ti rí president yìí, Sokoto ò ju 20 minutes away lọ lórí private jet. Ẹ fẹ́ kọ́ kúkú kí Sultan. Ẹ ti mọ̀ pé ẹ ti yọ̀ yẹn kúrò ńbẹ̀, ó mà tán. Wọ́n yí mọ́ wa lọ́wọ́. Wọ́n ní ọmọ Ọ̀yọ́ ti dọmọ Fúlàní, ọmọ Ọ̀yọ́ ti lọ ṣe kinní kan. Ẹ jẹ́ ká máa mind comment wa. Ẹ jọ́ tó lọ lọ́hùn, ẹ má jẹ́ máa comment comment, ọmọ máa gbé yín ṣépè. Tẹ́ bá máa sọ̀rọ̀ sí kó tó rí ìmí àní Fúlàní ni ẹ, olórí burúkú ni àwọn ọmọ tí ò tó yàn. Ẹ wò ó, ọdún mélòó ló kù fún mi tí máa pé 60? Kọ́mọ 35 years kó máa perú èmi lólórí burúkú. Ọmọ mi tó jẹ́ pé kò lè bó, kò ní 20,000 l'account ẹ̀, kó máa perú èmi lólórí burúkú. Ẹ̀yin náà imagine. Ẹ jẹ́ ká máa mind comment wa lórí page oní page. Tó bá mọ̀ pé nǹkan téèyàn yẹn sọ òbí ẹ, waka pass. Ò ní láti comment. Must you comment? Tó bá wá comment, ẹ ta lọ gbé ẹ ṣépè lẹ́yìn, á wá dùn ẹ́. Ṣé torí pé mi ìfẹ́ hùwà blogger? Gbogbo ẹ̀ tẹ́ máa ń comment lọ́dọ̀ mi yẹn, kò sí nǹkan tó mú mi kò lè débi pé kí lọ kó picture yín, ẹbí, ìyàwó ẹ, kí wá gbé, kí wá blog yín papọ̀. Wàláhì, ò ní lè sùn, torí àràbù ti máa rà wàá máa wò pé sọmọkùnrin ṣé lóòótọ́ ni, torí mi máa bẹ́ ẹ wí nínú ọ̀rọ̀ tí máa sọ. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, kò ṣe nǹkan tó dáa. Kí ló wà nù yí pé Aláàfin lọ visit president ní north l'Àbújá? Níbo làbújá sí Sokoto? Ó débẹ̀, ẹ tún yí mọ́. Gbogbo yín tẹ́ wá ń parọ́ mọ́ Aláàfin, mo fẹ́ kẹ́ bẹ̀rù Ọlọ́run o. Ọlọ́run ní ká kọ́kọ́ bẹ̀rù èèyàn ká tó bẹ̀rù òun. Bọ́nú èdè tèmi máa sọ, ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́ tó máa sọ, torí kò ẹ̀ lè kò sẹ́ni tó bẹ̀rù èèyàn gangan mọ́. Gbogbo wa kàn ṣe rádà rádà. Ẹni pé mo lò ẹni gbogbo wa, mi ní èmi nìkan o. Gbogbo wa kàn ṣe rádà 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 rádà. Facebook ti di anybody lè post tó lè bọ. Ìwọ tó o bá fẹ́ against mi, àbí torí pọ̀rọ̀ tí ààrẹ sọ yẹn ò dáa, àbí tí lágbájá sọ ò dáa, ó ní mo place fóònù mi sínú mọ́tò mi ni. Sọ̀rọ̀, ó ní láti dárúkọ mi. Tówe bá dẹ̀ jọmọ́ ìwé mi, èmi náà dẹ́ lómi ní dárúkọ ẹ. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Ẹ má jẹ́ ká bà nǹkan jẹ́. Gómìnà Ṣèyí Mákindé, I respect you a lot, but o fall hand wa lọ́yọ̀ọ́. O fi ṣe pátápátá là fọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀ ojú àfọ̀nfọ́tán, ìjà ní dálẹ̀. Nǹkan tó fi ṣe nìyẹn. O wá fẹ́ gbé Ọ̀yọ́ àti Ìbàdàn, o fẹ́ gbé wa gúnra wa. O fẹ́ gbé Ìbàdàn àti Ọ̀yọ́, o fẹ́ gbé wa gúnra wa. O fẹ́ gbé Ògbómọ̀ṣọ́ àti Aláàfin, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀, o fẹ́ gbé wa gúnra wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀, Governor Ṣèyí Mákindé. Tó bá yẹ pé kò sí permanent position, ẹ jẹ́ kí federal government kúkú sọ gbogbo àwọn ọba náà tó bá wà ní permanent chairman ní state wọn kọ́ yọ kó máa rotate ẹ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ yẹn, kò ní síjà. Bọ̀ báwo ni state kan ṣe máa máa ṣe permanent chairman ọbaship, tí wọ́n wá wò sùsù ní state ẹ̀ tọ́lọ̀ fún ẹ lágbára, tí wọ́n wá ní irọ́, ìwọ fẹ́ máa rotate títí ẹni? Ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì kúkú create ẹ̀ yìí pé òkè rotation ó wà òkè. Ipò ọba lèmi mọ̀ pé wọ́n rotate níjọ́ tó bá kú ni. Bàbá mi, ọdún 4 péré ni iṣẹ́ governor nílẹ̀ Yorùbá o. Lẹ́yìn 4 years, ó máa lọ tó ní o. Bóyá o fẹ́ ṣe senator mi ò whatever o, ó máa lọ tó ní. Ọ̀rọ̀ dẹ̀ máa dìbò fún ẹ náà ni. Ìwà tó bá wù fáwọn ọmọ Ọ̀yọ́, adúpẹ́ o, adúpẹ́ tó ṣe fún wa o, tó jẹ́ ká tètè lọ́ba. Governor Ṣèyí Mákindé, adúpẹ́. Àmọ́ ètò wa ṣe gbẹ̀yìn tó ń ṣe ṣe léyìí táàtì ẹ̀mọ́ ètò máa ṣe gbẹ̀yìn, adúpẹ́. Bọ̀ máa wá bẹ̀ fún ẹ̀bẹ̀ ẹyọ kan péré, ẹ̀bẹ̀ ẹyọ kan péré tí máa fi hàn kínní. Governor Ṣèyí Mákindé, ó ti kọ́ ààfin Ìbàdàn o. Kó o tó kúrò lórí oyè, wàá kọ́ ààfin Ọ̀yọ́, torí owó wa ló ń ná, kò ń ṣe owó ẹ. Ẹni owó tó o bá ná lẹ́ni belong to all Ọ̀yọ́ State. Ó ti kọ́ ààfin Ìbàdàn, lọ kọ́ ààfin Ọ̀yọ́, kó dẹ̀ kọ́ ààfin Ògbómọ̀ṣọ́.
Ìwọ lórí ẹ kún, ìwọ ni gbogbo ọba kú lójú ẹ pàpàpà. Ìwọ náà dẹ̀ ló fi wọ́n jọ oyè gìgìgì, oyè tó wá fi wọ́n jẹ. Ṣé ká mọ̀ pé o ti kọ́ ọba? Mò ń gbọ́ bìkan tán ní Ṣèyí Mákindé ń sọ bìkan yín pé káwọn senator lọ dá owó. That's an insult. Mi ì tí ì gbọ́rọ̀ ẹ tán. Ìwọ ló níra láti kọ́ ààfin Ọ̀yọ́. Tó bá kọ́ ààfin fún wa tó fi kó lórí Ọ̀yọ́, ìpè ló máa pa, máa ṣépè fún ẹ o. Tó lè gbé mi lọ́kọ̀tù fún yẹn, wọ́n lè ẹ two fight ní o. A máa máa rọ̀jò èpè fún ẹ ní gbogbo gbà. Àmọ́ a mọ̀ wípé tó o bá ṣe, àwọn míì á ṣe. Àṣẹ máa wá wá látòkè, àárí ẹ̀pù wọn máa kó ààfin fún wa, ojú máa wá tì ẹ́. Gómìnà Ṣèyí Mákindé, Ọlọ́run níjó bàjẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, mi rí ju báyìí lọ. Ire ẹ. Orúkọ mi ò yí padà. Ẹ follow page mi, Adé Almaroof, ọmọ ọ̀rọ̀ míyàn lọ́yọ̀ọ́lé. Èmi lọmọ gbá jókòó jẹ́ àwo jókòó jẹ́ igbá tí ò jókòó jẹ́ atẹ́, àwo tí ò jókòó jẹ́ àfàyà pérégede. Kí n tó lọ, mo rántí pásítọ̀ kan. Pásítọ̀ irun wọn ní irun púpọ̀ púpọ̀ báyìí. Ó sọ lórí Àsàbà TV. Àsísítà mi kan láti London lọ send ẹ̀ sí mi. Pásítọ̀, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, wàláì mo like ẹ̀ gan o, ṣùgbọ́n ẹ fi selfish interest lẹ́ fi sọ̀rọ̀. Gbogbo tẹ́ ní kán wọ̀nù èmi náà kán bá mi sọ̀rọ̀. Èmi ò ń sọ̀rọ̀ jẹnu lọ, nǹkan tí mo mọ̀ ni mo ń sọ. Mo really appreciate yín, but kábíyèsí, tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, I mean pásítọ̀, tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa la ọ̀rọ̀ yẹn, ẹ pín ọ̀rọ̀ yẹn sọ́nà méjèèjì. Ẹ má da ifá, ẹ má da apá kan kẹ́ ẹ fẹ̀gbẹ́ kan sí. Ìyẹn ti pásítọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin tí ẹ máa ń wòye pé kí ni ààrẹ ń sọ, ẹ ní láti máa comment, láti máa bá mi jà. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ sún. Mi ì rí comment yẹn dáadáa bọ́, ó jọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pé Ṣèyí Mákindé ó ti sọ wípé kí àwọn honourable, àwọn senator wa dá owó ààfin, Ṣèyí Mákindé, nǹkan tó sọ yẹn ò dáa. Àmọ́ tó bá yẹ pé kò sọ bẹ́ẹ̀, mo kó ọ̀rọ̀ mi jẹ. Àmọ́ lẹ́ni, Ṣèyí Mákindé, ìwọ ló yẹ kó kọ́ ààfin Ọ̀yọ́ bọ̀. Tó o bá kọ́, àwọn ọmọ wa máa padà kọ́, máa kówó lẹ̀. Kódà tó bá ń donate gan, àwa náà donate. Kò bá jẹ́ 1 million lágbára wa ká, kò bá lè jẹ́ five ni, àwa náà máa filẹ̀. Ìlú ìtàn nílùú Ọ̀yọ́. Ìlú ìtàn ni, ìtàn bàbá ìtàn. Kò wá síbẹ̀ ṣe lè tó, kò síbẹ̀ ṣe lè pọ̀ tó, kò sẹ́ni tó lè yí tàn Ọ̀yọ́ padà. Ah, Ọ̀yọ́ Aláàfin máa ní òjò pàṣẹ kẹrẹ, ọmọ Àtìbà, ọmọ àjò yọkọ lẹ́nu dọ̀tọ̀ ní kò àjìfà. Èmi lọ́mọ ajílà lẹ́ẹ̀ṣọ́, ọmọ afọjọ́ gbogbo dára bí egbin. Ìdómògùn ni mi akínlàjà. Èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò ní ọkọ kọ̀, bẹ́ẹ̀ ni kò lọ́kọ fẹ́. Ohun kínkín lè gbàyà lọ́wọ́ aláya. Ọmọládé ńládé ńládé ni mí, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fọláàfin. Òwe lásán ni, but kò yí àwọn èèyàn. Àwọn ò ní sọ jù yẹn lọ o. Governor Ṣèyí Mákindé, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olóṣèlú, tẹ́ ẹ bá wà lórí ibi, ẹ bá mi pín kínní, ẹ jẹ́ kó dọ́dọ̀ governor. Òyìnbó tó ṣe biro, ó ti ṣe eraser sí o. Pencil ńgbà kan ni o. Aláwọn pen kan bíi mi ò ní God so good. Aṣọ iṣẹ́ mi rè, ẹ wò biro, pen, biro àbí la máa pè nílùú bàbá tó bí mi lọ́mọ. Pen yìí sì ni, ẹ wò ó ní eraser, kò sí mistake kankan. Tó bá ti kọ biro, black ni, black wà, blue wà. Tó bá ti kọ, tó bá ṣe mistake báyìí, eraser rè ní díẹ̀ yìí, ó máa erase ẹ̀. Ní tí mo fi ń ṣe òní biro mi tí mo fi ń ṣiṣẹ́ ní ibi iṣẹ́ mi lélẹ̀. Most dẹ̀ ni o gbọ́dọ̀, nítorí o máa ṣe mistake níbi tó bá ti ń type. Ó ní ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. Òyìnbó tó ṣe biro, òun ló ṣe eraser. Kí ló tún dé délé lọ́mọ ilé báyìí? Wò jẹ́ ń filẹ̀. Ẹ wò ìmí ètò rè, òun ló ilé ló gold lòun, ẹ ti rí special one ni. So Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Mo kí gbogbo yín, thank you very much. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tún màá máa rí yín bá, ẹ̀yin náà máa rí mi bá.
Ọlọ́run wà ní pa ẹnìkankan nínú wa, àmọ́ ẹ jẹ́ ká ṣọ́ra o. Ẹ jẹ́ kí n fún yín tip kékeré kan. Mo máa ń sọ tipẹ́tipẹ́, tí àwọn aráabí tó bá ká ẹ mọ́ kọ́nà, àbí tó bá bá ẹ ní ṣọ́ọ̀bù, àbí tó bá bá ẹ ní gbangba, àbí tó bá wọnú ṣọ́ọ̀bù ẹ, tó bá yọ̀bọ̀n sí ẹ, tó sì bọ́n sókè báyìí lẹ́gbẹ̀ẹ́, tó ń yí sí ẹ, tó ní kó dákẹ́, tó bá dákẹ́, tiẹ̀ bàjẹ́ o. O lè lọ kó má bọ̀, kókó jẹ́ kán pa ẹ́ ṣọ́ọ̀bù kan mú wọn bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Lásìkò tó máa kó ẹ bá, ó lè gbẹ̀mí èèyàn mẹ́ta nú ẹbí yín gbà tán bá ní kó máa wọ́ owó kiri. Tẹ́lómi bẹ́ẹ̀, àwọn ìyá wa kiri, wọ́n máa máa jàgbẹ́, wọ́n máa máa tọ̀ ni. Ẹlòmíì tó bá máa fi yàgbẹ́ bí ẹ̀mẹ́rin báyìí, omi lè gbẹ lára ẹ̀. System tó ń lọ ni mo sọ fún yín yẹn. That's the only way tó fi ń kidnap èèyàn. Èmi ò ní ṣe kí n má mú ọ̀rọ̀ tó máa mọ́gbọ́n wá fún yín, ọ̀rọ̀ tẹ́ máa múlò. Tó bá ti ṣí aṣọ sókè báyìí, tó fi pistol hàn yín, irú àwọn ọ̀bọ̀n yẹn, 9 millimetres làwọn máa ń pè gloss. Tó bá ti fi hàn yín, tó bá ti tán ṣe bá ṣọ́pọ̀ ìwọ́nú mọ́tò, fariwo ta, ìyá alágbájá, wọ́n ti yọ̀bọ̀n sí mi o. Tó bá jẹ́ olè tó wise, wọn ò bí da kó ṣù tẹ, ó máa kánlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ tíráyè bọ̀, wọ́n ní ká múra ní o. Ẹ máa múra díjọ́ náà. Wọ́n á lọ gbé ẹlòmíì báyìí, ẹbí ẹ̀ ò ní 5 million, wọ́n á ní kó lọ mú 200 million wá. At the end of the day, wọ́n pààyàn. Kò tún wá ṣe ẹ mọ́ sìn, wọ́n jíyàn gbé sìn tó yẹ pé wọ́n kàn lọ ń yọ kidney, wọ́n ń yọ heart ni. Ẹ̀yin èèyàn mi, ẹ wà very careful. Tẹ bá dẹ̀ ń lọ party, ẹ mọ̀rú party tẹ̀ ń lọ. Ẹ rìn, tẹ máa rìn rìn rìn, tẹ máa wọ mọ́tò lọ ọ̀nà jíjìn lọ ṣe party, ẹ be careful. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ tó o bá ń lo iPhone, iPhone to iPhone, tó o bá wà ní party, tẹ máa ń gbé fóònù yín sílẹ̀, ṣé kí n má parọ́ fún yín? Sórí àwọn kan wà, wọ́n ti ní set kan lórí iPhone. Tí wọ́n bá fi lè kọ orí iPhone ẹ sí orí iPhone wọn báyìí, wọ́n ti mú nọ́mbà ẹ̀, wọ́n máa wọnú account ẹ̀. Tó bá ń gbọ́ ẹran lọ, ẹ tún lè lọ́rọ̀ tí mò ń sọ propaganda ni, because àwọn kan wà tó yẹ pé wọn ò láyọ̀. The only thing tọkàn máa wá ni wọ́n á ní propaganda làárẹ̀ ń sọ. Tó bá gbé fóònù sílẹ̀ ń party, ẹ mọ̀ kó a máa jókòó ń party mi, tẹ́ ẹ̀ mọ́ ẹ tẹ́ ẹ jọ jókòó, òun ti set ẹ̀. Tó bá rí pé ó fi fóònù ẹ lẹ̀, tó bá fi fóònù ẹ sẹ́gbẹ̀ẹ́ fóònù ẹ, tí ẹnu fóònù ẹ bá ti fi lè kan ẹnu fóònù ẹ, tí wọ́n rò pé bóyá ó kàn fi fóònù lẹ̀ ni, ó ti gba data, ó ti fóònù nọ́mbà ẹ ti bọ́ sórí ẹ̀, awọnú iléeṣẹ́ ẹ̀ràn lọ.